Emefiele, wọ́n ló ti mọ́ lọ́rọ̀ o. Ẹ wá wò ó, àwọn pásítọ̀ tó dákọ, ó dákọ àwọn ọ̀gá ológun, ó dákọ àwọn adájọ́ kan, kódà àwọn ọba ògbẹ́yìn, kódà àwọn àfáà náà ńkọ́, wọ́n ló dákọ wọn, àwọn àfáà jẹ̀ǹkànjẹ̀ǹkàn, àwọn pásítọ̀ jẹ̀ǹkànjẹ̀ǹkàn, àwọn ọba aláyé, kódà àwọn adájọ́ àtàwọn ọ̀gá ológun. Òun náà ní Emefiele ní ń kà bòròbòrò wípé ẹ wá, ẹ ṣe mí jẹ́jẹ́sẹ̀, gbogbo ìgbésẹ̀ tí mo gbé yìí, mo láwọn nǹkan tí ń tì mí lẹ́yìn. Ariwo tẹ́mẹ́fiele ń pa lọ́gbà àwọn DSS nìyẹn o. Wọ́n ní ibi tọ́rọ̀ dé dúró wípé Emefiele ó ti gentle o, pé wọ́n ní ó cooperate. Gbogbo àwọn tí wọ́n investigate lọ́dọ̀ ẹ̀, tí wọ́n ń fọ̀rọ̀ wà lẹ́nu wò, wọ́n ní ń kà ní bòròbó. Àwọn wo ló ti wá dárúkọ? Àwọn èèyàn wo ló sọ wípé àwọn jọ ń fìdí lòdì, àwọn ni wọ́n náà ń tì ń lẹ́yìn pé kò ń tẹ̀ wájú? Àwọn wo ní? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ka lọ o, mo tún ti gbé e dé o, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí ló ní yàjóyàjó ó mọ̀ láti gbọ́. Wọ́n ní ààrẹ Central Bank tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Emefiele, wọ́n mọ̀ ní ń kà ní bòròbòrò báyìí. Wọ́n ló sọ wípé ṣe rí gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé, bá a ṣe ń sowó tí owó ń jáde, tá à ń náwó bí ẹlẹ́dà. Ó ní ẹ wá, ẹ ṣe mí jẹ́jẹ́. Wọ́n ní lọ́gbà àjọ DSS, Emefiele pé wọ́n ló cooperate, wọ́n ló cooperate lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní ń kà ní bòròbòrò. Kódà níbi ẹ ló sọ dé, wọ́n ló ní àwọn ọ̀gá ológun kan, ó bẹ̀rẹ̀ sí ní ń dákọ wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí insider tó wà ńbẹ̀ táwọn Sahara Reporter tí wọ́n sọ wípé ó rọra ń jí kinní ọ̀hún sọ fáwọn, ó ní ẹ má dákọ mi o. Wọ́n ló ti dákọ àwọn ọ̀gá ológun kan o. Bákan náà àwọn ọba aláyé, wọ́n ló ń dákọ wọn wípé ó ní iye tó ń fún lágbájá, ọba bíi ó ní iye tó ń fún. Bákan náà wọ́n láwọn pásítọ̀ ńkọ́, wọ́n ní ń dákọ wọn ni. Bí ṣe ń dákọ pásítọ̀, wọ́n ló dákọ àwọn adájọ́ kan náà o. Wọ́n ló dákọ àwọn adájọ́ kan náà wípé ó ní iye tó ń fún gbogbo wọn. Àwọn náà ní kò máa tẹ̀ wájú, pé kò ní sí wàhálà, kò ní í séwu. Ọ̀rọ̀ ti débi tó lágbára o. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a rí lórí wẹ́bsáìtì Sahara Reporter ó ní o, ibẹ̀ láti rí léyìí, ó wà ńbẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá lọ wò ó, gbàgàdà gbàgàdà ni òun náà ní Emefiele náà ní ó ń kà bòròbòrò lọ́gbà àjọ DSS wípé ṣe rí gbogbo ohun tó ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé a ti ń sọ tẹ́lẹ̀ wípé èrò mi tó ń jó lórí omi, wọ́n ní onílù ẹ̀ ń bẹ́ ń sàlẹ̀ omi ni, ń bẹ́ ń sàlẹ̀ odò, òní ṣe ń jójó tí ń jó bá. Gẹ́gẹ́ bí ìròyìn èyí tó wá tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Emefiele wípé ó cooperate gan báyìí o, wípé kò ṣe bíi bàbá wa ń tiẹ̀ o, wípé òun cooperate, ó sì ń fún gbogbo ìbéèrè tí wọ́n ń bí, gbogbo ìwádìí tí wọ́n ń ṣe ẹ pátápátá bí wọ́n ṣe ń bí òun ni wọ́n ní ń kà bòròbòrò wípé bẹ́lẹ̀ ṣe jẹ́rìí, Peter ń ṣe jẹ́rìí sẹ́rí yìí tẹ́ ẹ dákọ̀ yìí ẹ bó ṣe jẹ́rìí àwọn ọba aláyé báyìí, ó níye báyìí tó ń sáwọn náà ń gbà ẹ, gbogbo náà làwọn jọ lọ́wọ́ ń bẹ̀. Kódà wọ́n ló ní àwọn army general kan náà, gbogbo wọn àwọn jọ lọ́wọ́ ń bẹ̀ ni wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ṣẹ́yìn náà rò kó ṣe é dá ṣe fún èèyàn kan ni? Kò ṣe é dá ṣe. Ẹ̀yin yẹ bá ń gbọ́, gbogbo wa là lọ́wọ́ ń bẹ̀ o. Wọ́n ló sọ pé gbogbo àwọn làwọn lọ́wọ́ ń bẹ̀ o. Wọ́n ní ń dákọ wọn, ṣùgbọ́n àwọn tó ti wá dákọ gẹ́gẹ́ bí ìròyìn èyí tí Sahara Reporter tí wọ́n rò lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ẹni tó sọ fáwọn ìyẹn tó jẹ́ alábẹ́lé, ẹni tó rínú róde nínú àjọ DSS, wọ́n ló ní ẹ má dàá kọ mi o, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró, Emefiele, tẹ́ ẹ bá gbọ́ gentleman tó cooperate pẹ̀lú àwọn àjọ DSS, wọ́n ní Emefiele ni wọ́n ló cooperate dáadáa. Kódà wọ́n ní lórí ọ̀rọ̀ ó ṣe bàwá kò ṣe bàwá ẹ pé látìgbà tí wọ́n ti fojú àwọn méjèèjì, tí wọ́n ti fojú ara wọn kanra wọn wípé bàwá òun ló mú memo lọ sọ́dọ̀ president, wọ́n ní láti ìgbà yẹn l'Emefiele ló ti ṣe kíni, ló ti cooperate, ló ti ń tú gbogbo àṣírí tó yẹ ó mọ̀ tú àwọn lọ́gbà àjọ DSS. Ṣé mọ̀ pé à ń sọ tẹ́lẹ̀ náà wípé ṣé rí tí gbogbo irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, kò ṣeé dá ṣe fún èèyàn kan. Àwọn èèyàn kan ní ó mọ tì lẹ́yìn, àwọn èèyàn kan ní ó mọ tì láyà wípé ọ̀gbẹ́ni máa tẹ̀ wájú, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, àwa la wà ńbẹ̀. Ẹ̀yin èèyàn, wọ́n l'Emefiele ń kà bùlùbùlù. Alẹ́ gbọ́ nǹkan níbi tọ́rọ̀ tọ́lọ́rọ̀ dé dúró báyìí. Wọ́n ló ti dárúkọ àwọn adájọ́ kan, ó dẹ̀ dárúkọ àwọn pásítọ̀ kan. Yes, wọ́n ló dárúkọ àwọn pásítọ̀ níbi tọ́rọ̀ dé dúró. Bọ́dẹ̀ ṣe ló dárúkọ àwọn pásítọ̀ náà, ló dárúkọ àwọn àfáà. Wọ́n láwọn ọba aláyé náà, ó dárúkọ wọn. Kódà wọ́n ní àwọn army general kan, Pé ó dárúkọ wọn. Wọ́n tún wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ yẹn wípé àwọn adájọ́ gan, àwọn adájọ́ kan náà wà tán ní Emefiele ti ṣe kíni, ó ti ka orúkọ wọn, wípé gbogbo wọn náà ni òun ṣẹ́tù, pé tán ní kò mọ tẹ̀wájú lórí ọ̀rọ̀ yìí. Kí wàá lẹ̀yìn rí sí i? Ṣé mọ̀ pé à ń sọ tẹ́lẹ̀ náà wípé tó bá tó àkókò kan táwọn àjọ DSS bá parí report wọn tí wọ́n gbé gbogbo ẹ̀ jáde, ẹnu ó ya gbogbo ayé. Gbogbo àwọn tá a rò pé àwọn ọ̀rẹ́ aráàlú rèé, àwọn gangan lọ̀tá aráàlú. Ẹ wo mọ̀rìwò sì eégún lẹ sì rí o, mọ̀rìwò ń bọ̀ lẹ́yìn, ẹ sì gbọ́, ẹ gbọ́ dẹ́ndẹ́. Ẹ máa comment sábẹ́ fídíò tẹ́ ń wò yìí, ẹ̀yin èèyàn, kẹ́ẹ̀dẹ̀ mọ́ fi sọwọ́ sáwọn èèyàn wa. Ẹ fi sọwọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ má gbàgbé láti follow wa lórí Facebook. Ẹ follow wa, kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell yín, ẹ notification yín, ẹ ṣe kíni, ẹ tàn lẹ̀. Tó bá dẹ̀ jórí YouTube náà láwà, ẹ má gbàgbé, ẹ tàn notification yín lẹ̀, ẹ dẹ̀ subscribe. Tẹ́ bá ti subscribe, kẹ́ tàn notification yín lẹ̀, kẹ́ lè mọ gbádùn wa. Bó bá dẹ̀ jórí TikTok náà ni, bákan náà láwà mẹ́, ẹ follow wa mẹ́. Gbogbo tó lọ pátá lẹ́yìn náà lẹ́ẹ̀ mọ̀ mọ̀. Níbi ọ̀rọ̀ dé dúró, wọ́n ní Emefiele ń kà bòròbòrò. Ẹ máa comment, ẹ̀yin èèyàn, kẹ́ máa bá ń fi sọwọ́ sáwọn èèyàn wa lórí ọ̀rọ̀ ó ṣètò ní Màlàmí, kò ṣètò ní Màlàmí, tí wọ́n ní wọ́n kọ memo lórí ọ̀rọ̀ owó tuntun, ó sowó tuntun, kò sowó tuntun. Wọ́n ní gbogbo bọ́rọ̀ ti jẹ́, gbogbo ẹ̀ pátá ló ti ṣàlàyé o. Ṣé àwọn bá ti mójú wọn àti Màlàmí, wọ́n ti múra, wọ́n ti mú kóra wọn. Màlàmí ti jẹ́ oyé wọn, kí ló ń pè é, Bàwá ó ti sọ, ó ní èmi kọ́ o, Màlàmí, former minister of justice Màlàmí àti Emefiele, bó ṣe sọnù, ó láwọn náà wá bóun pé kò ń kọ memo. Ìyẹn ti yanjú. Ó kàn tẹ̀yẹ̀ pọ́n ní Bàwá ń ṣagídí ń tiẹ̀, ṣùgbọ́n wọ́n ní Emefiele ò ṣagídí o, wípé Mr Man ṣe kíni, ó ti gentle, ó dẹ̀ cooperate. Ṣùgbọ́n any latest update tó bá tún dé lórí àwọn ọ̀rọ̀ yẹn, bó bá ṣe ń lọ, ó ṣèlérí fún wa, a mọ̀ mú wá fún yín kẹ́ ẹ lè máa mọ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ má wàá gbàgbé láti share ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́ngbà mi, á tún mọ̀ mú wá o bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.